ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Olúwa wa, ọba àṣọ, ọba tí a kìí fi méjì ròyìn, ọba tó dá wa tí ń tòtò ìgbésí ayé wa, ọba tí ò fi wá lẹ̀ gbogbo ìgbà ní mójútó wa. Ìmójútó Ọlọ́run ọba ó kọjá ìmójútó táwa mójútó ra wa lọ. A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a sá Ọlọ́run ọba. A dúpẹ́ fún Ọlọ́run ọba lé gbogbo oore tó ṣe fémi àti yín. Èyí tó hàn lórí Ọlọ́run ọba, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó pamọ́ lórí Ọlọ́run ọba, a ṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi àti èyí tó kéré, a ṣọpẹ́ fún ọba Ọlọ́run ọba, a ṣọpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí rẹ̀. Bí ta ṣe wá kéré ma la ṣe ṣọpẹ́ yìí o. Bí ta Allah subhanahu wa ta'ala ṣe tóbi tó, kò sí nǹkan tó yè. Ọlọ́mọṣàjọ wọlá bí tó ṣe tóbi tó kó gbọ́ ọpẹ́ wa sáyé ọpẹ́ fún wa. Ọlá ìkí méjì, ọlá jẹ́ kan ṣo ẹ, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn ọpẹ́ tí yàn tí yàn fún Allah subhanahu wa ta'ala, ẹni tó yẹ, ẹni tó tọ́, tèmi àti yín tí a gbọ́dọ̀ mọ̀ sí ìkẹ́ẹ̀gẹ̀, tá a tọrọ ìkẹ́ẹ̀gẹ̀ Allah subhanahu wa ta'ala kó máa bẹ lórí rẹ̀, òun náà ni anabi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba léyìí anabi sallallahu alayhi wa sallam, ìkẹ́ẹ̀gẹ̀ Ọlọ́run ọba léyìí àwọn sàhábà rẹ̀, àwọn tó já sí pé ahwaluhum, ìṣe wọn, òun náà ni Qur'an. Ìṣe wọn tí wọ́n ń ṣe náà ni Qur'an fi ń sọ̀kalẹ̀. Àwọn ni wọ́n jẹ́ kí a rí ẹ̀sìn gbọ́yé, nítorí pé gbogbo ìlànà tí a fẹ́ tẹ̀lé tó jẹ́ ìlànà Allah subhanahu wa ta'ala àti ìlànà tó jẹ́ ìlànà òjíṣẹ́ Ọlọ́run ọba, falabuda an yakuna ala fahmi sahaba, ọ̀ràn yẹn ni kó jẹ́ lórí bí táwọn sahaba ṣe gbàgbọ́ yìí rẹ̀, nítorí pé àwọn ni wọ́n nímọ̀ nípa rẹ̀ jù wá lọ. Ó ṣojú wọn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ìdán lẹ́yìn ìgbà tó kò lórí àwọn sọ̀hábà, ta ṣe ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba fáwọn sọ̀hábà, a ṣe ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba fáwọn tábìín, àwọn tó ṣe ká ní pé wọ́n pọwọ́ lé àwọn sọ̀hábà tó já sí pé wọ́n ní àǹfààní láti darapọ̀ bá Ànábì sallallahu alayhi wa sallam, láti gbọ́ wáàsí lẹ́nu Ànábì sallallahu alayhi wa sallam, láti lè jókòó tí Ànábì sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lé àwọn tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lé àwọn atba tábìín, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lé tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀, má ṣà jẹ́ ó lẹ́nìkọ̀ọ̀kan wá bá, má jẹ́ ó fò wá dá. Gbogbo ohun tí èèyàn máa ń ṣe gẹ́gẹ́ bí ìwà, gbogbo ohun tí èèyàn máa ń ṣe gẹ́gẹ́ bí ìṣe, ọ̀rọ̀ ni tí èèyàn ò ní fi wá ní ìpín níbi ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba, Ọlọ́run má jẹ́ ó yẹnu ọkàn wa dípò tèmi àti yín tá fi ṣe.
Wọlé ìpín méjì Ọlọ́run, àwa ọmọ ọba dẹ́dà lọ́ba tí ń feríjì ní ọlọ́mọṣà feríjì wa o. Gbogbo ẹ̀ṣẹ̀ tí a mọ̀ tí a gbà, èyí tí a mọ̀ tí a gbà, èyí tí wọ́n gbà sí wa lọ́wọ́ ni ọlọ́mọṣà feríjì wa o, kó wa yọ́nú sí wa. Gbogbo ohun tá a wá ṣe tí ń dùn mọ́ Allah subhanahu wa ta'ala, tí ń dùn mọ́ ọba dẹ́dà ẹ gẹ́gẹ́ bí ìjọsìn, gẹ́gẹ́ bí ìṣe, ìwọ Ọlọ́run jọ̀ọ́ mọ́ṣà fún wa ṣe, mọ́ṣà jẹ́ kú lórí rẹ̀. Èyí tó ṣe ká ní pé ó kù káàtó, tá a bá ń ṣe tí a bá mú dí ọ̀dọ̀ ọba dẹ́dà, táwa sì pé ní ìkan só ìjà sí pé tá a bá gbé dọ́dọ̀ ọba dẹ́dà, ààrin ń gbé dọ́dọ̀ ọba dẹ́dà, òfo lápadà gbé, àbámọ̀ lápadà ká. Ẹ̀rí Ọlọ́run mọ́ṣà fi èyí tó dára fi rọ́pò ẹ̀fẹ́mi àti yín o. Mọ́ṣà jẹ́ kí a rí iṣẹ́ tó dángíyá, iṣẹ́ tó tọ́, Ọlọ́run mọ́ṣà jẹ́ àrí ṣe ṣọ́jú ká tó kò láyò. Nítorí ṣí náà wà abẹ́ iná àfi àkọ́ ìjọ ọjọ́ kan padà lọ náà ni adìẹ ó padà kọ lẹ́yìn èmi àti yín. Ihun tó padà wá kù wá kù, òun náà níṣẹ́ tí a ṣe kíni tí a gbé ṣe nílé ayé wa. Ọlọ́mọṣà jẹ́ àrí gbé ṣe. Gẹ́gẹ́ bí ètò wáàsí tí ò ní ó jẹ́ ẹ̀mí tí ò ní, òun ni pé mọ́jísà, ihun tí ń kó agara bẹ́ẹ̀ ni tó ṣe ká ní pé ẹnì lémi ò lè mú wá, ọba dẹ́dà máa ń fi hàn, ní máa ń ṣe àfihàn rẹ̀ lórí ọwọ́ àwọn ànábì Ọlọ́run ọba wọn ni wọ́n ní mọ́jísà, ihun tí ń kó agara bá ẹnì lémi tí ò lè mú wá, ihun tó kọjá ohun tí ó jẹ́ ihun tó jẹ́ inú àṣà wa, ihun tí a mọ̀ ẹ̀rí, ihun tí a mọ̀, ihun tó ṣe ká ní pé ọ̀pọ̀ wa náà a ti mọ̀ pé bí báyìí ni máa ń rí, àwa ipò kọjá ẹnu àlà, òun là ń pè mọ́jísà. Ìdá mọ́jísà yìí, ìṣe kan ni tó ṣe ká ní pé Allah subhanahu wa ta'ala ìmọ̀ ní kó wáyé lórí àwọn ànábì Ọlọ́run bàbá dẹ́dà, lọ́wọ́ àwọn ànábì Ọlọ́run bàbá dẹ́dà ló mọ̀ wáyé láti lè fi rinlẹ̀, láti lè fi jẹ́rìí pé ìjẹ́ ànábì Ọlọ́run bàbá dẹ́dà ti ń bẹ pẹ̀lú rẹ̀, àti pé láti lè fi rinlẹ̀ pé ẹ òdodo lẹ̀ ń tẹ̀lé nígbà tí ẹ bá tẹ̀lé, ẹ tẹ̀lé irọ́. Ìdán nínú àwọn mujizat tí ànábì sallallahu alayhi wa sallam tí ó wáyé lọ́dọ̀ rẹ̀, tí ọba dẹ́dà tó ní kí ó wáyé lérí ọwọ́ ànábì sallallahu alayhi wa sallam, òun náà ni mujizatul Isra wal Mi'raj, òun náà ni mujiza ànábì tí ànábì gbé ṣe, tí Ọlọ́run ní kí ó kò ní ìlú Makka tó lọ sí Baitul Maqdis ní Jerusalem. Ẹ̀rí lẹ́yìn náà Ọlọ́run wá ní kí wọ́n báwo la ti pè kó gbéra láti Jerusalem lọ sí ohun tí ń jẹ́ sámà keje lọ. Ẹ̀rí akọ̀wọ́ ṣàlàyé fúnra wa pé famalladhi yuqsadu bil Isra, kí là ń pè ní Isra lọ́dọ̀ wọn afa? Wọ́n ní al-Isra ar-rihla allati akrama Allahu biha nabiyahu min al-masjid al-harami bi Makkata ila al-masjid al-aqsa bil Qudus. Tabani al-Isra, òun náà ní ìrìn àjò tí ọba dẹ́dà tí ó fi pọ́n ànábì lé, tọ́lọ́run ní pé kí ànábì sallallahu alayhi wa sallam kó kúrò ní mọ́sálásí harami tí ń jẹ́ Makka, èyí ni tí ń bẹ Makka, lọ sí Masjid al-Aqsa tí ń bẹ ní Jerusalem. Ìrọ̀wáyà wáyé pé láti ilé Umu Hani tí ń jẹ́ ọmọ àbúrò bàbá rẹ̀, èyí ni ọmọ Abu Talib, náà ni ànábì ti gbéra tó fi lọ sí Masjid al-Aqsa, tó fi lọ sí Masjid al-Aqsa. Ẹ̀rí pé ànábì gbéra láti ibẹ̀ fi lọ sí Jerusalem ni. Ẹ̀rí rẹ̀wáyà mi sì wá, ẹ̀gbà wá mi wáyé tó wọn náà fẹsẹ̀ múlẹ̀ pé àti mọ́sálásí Makka lànàbì ti gbéra. Ìdán faljamu bayna riwayatayn, ìgbà táwọn àfáà tí wọ́n gbìyànjú láti ṣàkójọ ìwáyà méjèèjì àti láti rí ohun tí wọ́n yọ jáde inú ẹ̀ tí ò ní takora wọn, òun ni wípé Ànábì sallallahu alayhi wa sallam ó sùn ní ilé Ummu Hani tí ń jẹ́ ọmọ àbúrò bàbá rẹ̀. Ó wá rí i pé wọ́n jí òun, wọ́n dédé jí. Ó wá lọ sí Masjidu El-Haram ní Makka, tí ń bẹ Makka, masalasi tí ń bẹ Makka, masalasi tí ń bẹ lu Makka. Ànábì wá gbéra bẹ̀ ní òru ni, ó fi lọ sí Baitul Maqdis ní Jerusalem. Ìdán ohun tá à ń pè ní al-Isra ni. Amma al-Miraj fa huwa ma aqaba dhalika min al-uruj bihi ila tabaqati as-samawati al-ula thumma al-wusuli ila haddi inqata'at indahu ulumul khalaiq min al-malaika wa ins wa jinn kullu dhalika fi laylati wahida. Wọ́n fi yín wá pé wal-Miraj mal maqsud bil-Miraj. Miraj ní gbogbo ohun tó wá wáyé lẹ́yìn rẹ̀, lẹ́yìn tí Ànábì gbéra láti mọ́sálásí Makka tó fi lọ sí Masjid al-Aqsa, èyí ni tí ń bẹ Jerusalem. Gbogbo ohun tó wáyé lẹ́yìn tí Ànábì fi gbé wá gbéra tó fi ń lọ sí inú sánmà tó fi dé sánmà èkejì lọ́hùn, òun là ń pè ní el-Miraj. Ẹ̀rí Ànábì wa lọ sí àwọn ìpele ìpele sánmà tí tó fi dé sánmà kíni, ó fi dé sánmà ẹlẹ́keje, débi pé gbogbo ohun tí ń jẹ́ ibi tí ẹ̀dá kan ò ṣẹ̀mí bẹ̀. Ẹ̀rí ó débi tí ẹ̀dá kan kò ṣẹ̀mí, yálà màláíkà ni o, yálà èèyàn ni o, yálà àlìjànú ni o, kullu dhalika fi laylatin wahida. Ìjọ kan náà ni gbogbo ẹ̀ ṣẹlẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì lọ pẹ̀lú ruhu wa jasadihi, sa'ida bi ruhihi wa jasadihi. Ànábì lọ sí òkè, ó ṣe Isra wal Miraj. Gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tí a mẹ́nubà yìí, Ànábì ṣe ní òrùjọ́ kan. Ànábì lọ pẹ̀lú ara rẹ̀ àti ẹ̀mí rẹ̀ ni. Èyí tó pé tó bá ṣe ká ní pé Ànábì lọ pẹ̀lú ẹ̀mí, ó gbanú àlàáfi lọ, àwọn Kùrẹ́ṣì wọn ní takò, nítorí pé àwa náà máa ń sọ pé àlágọ̀. Àmọ́ subhanahu ó fẹ́ lo Ànábì, ó sì fẹ́ fi hàn ayé pé iṣẹ́ tí ń ṣe, iṣẹ́ yìí tó fẹ́ wáyé yìí o, Ànábì Ọlọ́run ọba náà nìkan ló ti lè wá lọ́wọ́, ló ti lè wá lé ọwọ́ rẹ̀. Ànábì Ọlọ́run ọba nìkan ló lè wáyé lọ́wọ́ rẹ̀. Ìdán fayuntaba mu'jiza, tí ò sí tàbí ṣùgbọ́n iṣẹ́ yìí báyìí mu'jiza ni, ihun tí ń kó agara bá ẹnì lémi tó lè mú wa ni. Bí ò bá ṣe ká ní pé yí ọwọ́ àwọn ànábì Ọlọ́run ọba ló lè ti wá. Tabasi wo nínú àwọn mu'jiza tí Ànábì gbé ṣe tó já sí pé kò sí ọ̀kan náà àwọn ànábì Ọlọ́run ọba tó ṣe ká ní pé kí ni tó fẹ́ ṣẹlẹ̀ sí, lam yasul bi ahadin minal anbiya siwahu, kò ṣẹlẹ̀ sí ànábì kan nínú àwọn ànábì tó ṣíwájú ànábì sallallahu alaihi wasallam. Al-Isra wal Miraj, ànábì lọ bijasadihi wa bi ruhihi, ànábì lọ pẹ̀lú ara rẹ̀ àti ẹ̀mí ara rẹ̀ ni. Ẹ̀rí àkókò ló wá ṣẹlẹ̀, ikhtalafa fi dabt tarikh hadhihi al-mukarramati al-ilahiyya. Àwọn tí wọ́n kọ ọ̀kan lẹ̀, tí wọ́n kọ ìtàn lẹ̀, wọ́n yapa lórí pé ìjọ wo ni. Nítorí pé síwájú àwọn àkókò yẹn sì ní àwọn èèyàn ò tí ì ní àkólé kan láti mọ kọ ìkan lẹ̀. Àwọn tó gbárí inú wọn, amul fil ni wọ́n fi mọ́ ṣe kíni, wọ́n fi mọ́ da ìkan lẹ̀, wọ́n fi mọ́ kọ ìkan. Ọdún erin, ẹ yìí pé ọdún erin síwájú ọdún erin, àbí síwájú ọdún erin, ọdún báyìí síwájú ọdún erin, àbí lẹ́yìn ọdún erin nígbà tí erin tó tí àwọn tó ń kó erin wá tí wọ́n fẹ́ aró ìkábà lásìkò náà. Ẹ̀rí lẹ́yìn ọdún, lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ọdún báyìí ni àbí lágbájá. Àsìkò táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń da ìkan tí wọ́n ń da, tí wọ́n ń da kọ, tí wọ́n ń da kan lẹ̀, tí wọ́n ń kọ́ lẹ́yìn ìgbà tí lẹ́yìn báwo la ti pè àkókò Umar ni radiyallahu anhu. Ẹ̀rí náà ló fà á pé ẹ̀rí pé ìyapa wà ẹnu náà ṣọ̀kan níbi pé Àkókò wo náà ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀? Ẹ̀yí wọ́n ní hal kana fil aamil ashir min bi'satihi sallallahu alayhi wa sallam. Àwọn kan lọ pé wọ́n lọ síbi pé ṣé ọdún kẹwàá ni lẹ́yìn ìgbà tí a ti gbé ànábì yìí dé ni àbí báwo? Tá bá wo àfáàwà el-Mubarakfuri nínú Rahiqul Makhtum, ẹ̀yí pé ó mú bí ọ̀rọ̀ mẹ́fà wá, ó da mẹ́ta nù, mẹ́ta àkọ́kọ́ nù, ó wá lọ síbi mẹ́ta èkejì, àmọ́ pọ̀lú bẹ́ẹ̀ náà kò gbé ọlá fún ọ̀kan nínú rẹ̀. Elmuhim, a yí pé ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ síwájú kí ànábì tó ṣe kí ni kó tó yin hijira lọ sí Madina. Ẹ̀rí tabasi ń bẹ náà wà àfà tí wọ́n fi yé wa pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ọdún kẹta lànábì ṣe hijira. Ẹ̀rí nígbà tí wọ́n wọ̀ wọn riwayat lórí ìrànràn, wọ́n wọ̀ wọn ẹ̀gbà wá tó wá lórí ìrànràn, wọ́n fi yé wa pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ọdún kẹta ni ànábì sallallahu alayhi wa sallam ó lọ ó ṣe hijira. Wa jumhur muslimina ala anna hadhihi hila kana bil jism wa ruh ma'an. Ẹ̀rí ọ̀pọ̀ ìwọ̀n táwọn àáfàá tí wọ́n lọ lórí rẹ̀ ni wípé ọ̀pọ̀ àwọn àáfàá wọn tí wọ́n lọ lórí rẹ̀ ni wípé ṣe rí rihla yìí, al-Isra wal Miraj, ìṣẹ̀lẹ̀ yìí ànábì lọ pẹ̀lú ó lọ tẹ̀mí tara ni. Ẹ̀rí fahiya mu'jizatuhu al-bahira allati akrama Allah biha, iná mu'jiza ṣìkà níbi kí ni ó pọnbẹ tó hàn tó ṣìkà nípa ọba dẹ́dà ó fi pa ànábì lé ni. Ẹ̀rí àwọn olùmọ̀ nínú àwọn àyímọ́tul al-hadith wọ́n sọ̀rọ̀ léyìí tó pọ̀, wọ́n ṣàlàyé léyìí tó pọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí nínú tí a mú wá bil ijaz tí ń bẹ nínú tírà wa Rahiqul Maktum, tí nígbà tí àfáà ń sọ fún àfáà mú ọ̀rọ̀ Ibn Qayyim al-Jawzi ó mú wánú tírà yìí, ó ní usriya bi rasulillah sallallahu alayhi wa sallam bi jasadihi ala sahih min al-masjid al-haram ila bayt al-maqdis. Ó ní wọ́n gbé ànábì ní alẹ́ òru ní àti ohun tí ń jẹ́ masjid al-haram, al-masjid al-haram, èyí ni masalasi Makka, wọ́n gbé lọ bẹ́ẹ̀ títí ó fi ń lọ kíni, ń fi ń lọ Baitul yani al-masjid al-aqsa, wọ́n fi gbé lọ sí masalasi Jerusalem. Rakiban ala Buraq, ànábì ń gun ohun tí ń jẹ́ Buraq, àpèjúwe bí ẹṣin mọ́bágọ́l bí ẹṣin ẹ̀rẹ̀ lẹ́yìn tó wà pẹ̀lú Jibril, tánjọ́ lọ pẹ̀lú Jibril. Fanazala hunak, ànábì wá dé nígbà tí wọ́n dé Baitul Maqdis, tí wọ́n dé Jerusalem, wọ́n wá bà síbẹ̀, wọ́n sọ̀kalẹ̀ bẹ̀. Wa salla bil anbiya imaman, ànábì kírun fáwọn ànábì Ọlọ́run, ìmáàmù ló jẹ́ ló fi kírun fún wọn nítorí pé aṣíwájú wọn ni. Ẹ̀rí summa urija bi tilka al-layla min Baitul Maqdis ila as-sama'i ad-dunya, alẹ́ ẹjọ́ náà bákan náà wọ́n yọ̀ǹda fún ànábì, òun àti màlẹ́kà Jibril alayhi salatu wassalam, wọ́n lọ kó ní láti Baitul Maqdis lọ sí kíni, lọ sí sámà àkọ́kọ́. Ẹ̀rí fastaftaha lahu Jibrilu fafutiha lahu, màlẹ́kà Jibril wá tọrọ pé kí wọ́n ṣílẹ̀kùn fún ànábì, futiha lahu, wọ́n wá ṣílẹ̀kùn fún. Fara'a hunalika Adama abal bashar, ní ibẹ̀ sámà àkọ́kọ́ ànábì rí babaláwa Adama alayhi salatu wassalam. Ẹ̀rí ọba dẹ́dẹ̀ wá fi wá farahaba bihi wa radda alayhi salam, sallama alayhi, ànábì sallama. Èyí ni ẹ̀kọ́ ń bẹ nínú ìṣe ni pé nígbà tí a bá wọ ibì kan, àìwo bí tí a ṣe tó, àwọlé kan ni, àwọ àyè kan ni, tàbá wọn kan ń bẹ, ẹ̀tọ́ ni ká sálámà sí wọn. Ẹ rí i pé ẹ̀kọ́ ń bẹ lára ànábì sallallahu alayhi wa sallam. Ànábì ò ní pé nígbà tóun ti jẹ́ sayyidul anbiya, aṣíwájú àwọn ànábì, kó máa retí pé kí wọ́n sálámà sóhun. Èyí ni máa ń ṣẹlẹ̀, olómi ò wọlé sábà pé ó jẹ́ tán ilé ni, àbí ó jẹ́ ọ̀nkùlé ni, ẹ̀gbọ́n bàbá ni, ẹ̀rí Lọ́kùnrin lóbìnrin ni, asálámà ni. Ẹ̀yin lẹ wọlé, ẹ̀yin lẹ sálámà sílé. Gbogbo àwọn ọmọ tí ń bẹ́lé, ẹ sálámà ni. Wàbí salam yazdadul hubb. Nígbà tí èèyàn bá sálámà, ohun tí ń jẹ́ báwo la ti pè ìfẹ́ a máa lékún. Ẹ̀yí gbogbo àwọn àṣẹ yìí bẹ́ẹ̀ ló padà máa jẹ́ sábà bíi fífọ ohun tí ń jẹ́ ìgbéraga tí ń bẹ ní ọkàn yẹn láti máa jẹ́ kó yòrò. Ẹ̀yí àwọn ohun tí ń jẹ́ ìgbéraga ó máa yòrò nínú ọkàn. Àmọ́ nígbà tí èèyàn bá wọlé, tí èèyàn ń retí pé kí èèyàn sálámà sí yẹn, ta lèèyàn jẹ́? Ẹ̀yí ta lèèyàn jẹ́? Ẹ̀rí ìta nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó wọlé, tí wọ́n ṣílẹ̀kùn fún, tó wọ sánmà alákọ̀ọ́kọ́, orí babaláwa Ádámà alayhi salatu wasalam, fasallama alayhi, ó sálámà sí ẹ̀yí, farahaba bihi wa radda alayhi salam, ó ní kó máa wọlé, ó dá sálámà, wa aqarra bi nubuwatihi, ó ní marhaba bilibni salih wa nabi salih, máa wọlé ìwọ ọmọ rí, ọmọ dada, ànábì dada. Aqarra bi nubuwatihi, ó fi irin ilẹ̀ ìjẹ́ ànábì rẹ̀. Ẹ̀rí wa arahu Allahu arwaha as-su'ada an yaminihi, Ọlọ́run wá fi hàn ní sáìdì ọ̀tún ẹ̀ báyìí àwọn ẹ̀mí ẹni, àwọn ẹ̀mí rere, àwọn ẹ̀mí ẹni rere, àwọn ẹ̀mí ẹni rere, àwọn olóríire, àwọn ẹ̀mí wọn, Ọlọ́run fi hàn pé àwọn ẹ̀mí rere ni, àwọn táwọn wáyé táwọn wá tán ayé ṣe ni, àwọn tí wọ́n ní wá da ayé rú, àwọn tí wọ́n wáyé tí wọ́n wá gbọ́ wáàsí ni, tí wọ́n sì tẹ̀lé wáàsí, àwọn tó ṣe ká tó ní jásí pé tí wọ́n ó di kunkun fún tí ń jẹ́ ọ̀rọ̀ ọba dẹ́dà, àwọn tí wọ́n máa yọ pé àyìnmá kó lójú àwọn èèyàn ní, àwọn tí wọ́n máa ṣàánú àwọn èèyàn ní. Ẹ̀rí àwọn ni wọ́n ń bẹ ní sáìdì ọ̀tún rẹ̀, apá ọ̀tún babaláwa Ádámà alayhi salatu wasalam. Wa arwaha el-ashqiya an yasarihi, àwọn tó jẹ́ eléyìí burúkú èèyàn, ẹ̀mí burúkú, ẹ̀mí àwọn ẹni bí ń bẹ ní àpò òsì babaláwa Ádámà alayhi salatu wasalam. Ọlọ́mọṣẹ́wálẹ́ níbí. Summa urija bihi ila samai thaniya, wọ́n wá gbé bẹ́ẹ̀ lọ sí sámà ẹlẹ́kejì. Ẹ̀rí fastaftaha lahu, Malaika Jibril ó tó tọ́ pé kí wọ́n ṣílẹ̀kùn fún. Ẹ̀rí fara'a fiha Yahya ibn Zakariya, ra'a fiha Yahya ibn Zakariya. Ẹ̀rí ó wá rí Yahya ọmọ Zakariya. Ẹ̀rí wa Isa ibn Maryam, àti Isa ọmọ Maryama, falaqiyahuma fasallama alayhima, ànábì pàdé wọn, orí wọn, ó pàdé wọn, ó sálámà sí wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Faradda alayhi wa rahaba bihi wa aqarra bi nubuwatihi, àwọn náà dá sálámà. Gbà tí wọ́n dá sálámà, wọ́n ní wọ́n ṣe máa wọlé fún. Wa aqarra bi nubuwatihi, wọ́n fi rinlẹ̀ wọ́n kí ni wọ́n sọ? Marhaba bí bil akh salih wa nabi salih. Àwọn náà wọ́n sọ, àwọn ò sọ bilibni salih. Àwọn tó sọ bilibni salih, òun náà ni babaláwa Ádámà àti babaláwa Ibrahim alayhi salatu wassalam. Àwọn nìkan ni wọ́n sọ marhaba bilibni salih wa nabi salih. Àmọ́ baqiyatul anbiya, àwọn tó ṣẹ́kù náà àwọn ànábì Ọlọ́run ọba síwà yàtọ̀ sí Ádámà àti Ibrahim alayhi salatu wassalam, gbogbo wọn kí ni wọ́n sọ? Marhaba bil akh salih wa nabi salih. Ẹ̀rí bẹ́ẹ̀ ni wọ́n sọ. Nam. Faradda alayhi wa rahaba bihi, àwọn náà kì wa aqarra bi nubuwati, àwọn náà fi ìjà ànábì ẹ̀ fi wọ́n ilẹ̀ pé marhaba bí bil akh salih wa nabi as-salih. Summa urija bi ila as-sama'i ath-thalitha, wọ́n wá tó wá gbé lọ sí sámà ẹlẹ́kẹ̀ẹ́ta. Fara'a fiha Yusufa fasallama alayhi, ó rí ànábì Yusuf, ó sálámà sí ànábì Yusuf. Faradda alayhi, ànábì Yusuf wọn náà dá lóhùn. Farahaba bihi, ó kí kó máa wọlé. Fa wa aqarra bi nubuwati, òun náà ṣe kí ni? Ó fi ìjẹ́ ànábì ẹ̀ fi rinlẹ̀. Ẹ̀rí ó fi ìjẹ́ ànábì ó fi rinlẹ̀. Ẹ̀rí ó ní marhaba bil akh salih wa nabi salih, ẹ̀ máa wọlé ẹ̀ ìwọ ọmọ ìyá rí, ànábì rí. Summa urija bi ila samai ar-rabi'a, wọ́n tó wá gbé lọ sí sámà ẹlẹ́kẹ̀rin. Fara'a fiha Idrisa fasallama alayhi, ó yá ànábì Idris. Faradda alayhi wa rahaba bihi wa aqarra bi nubuwati, òun náà kí ló sọ? Òun ni marhaba bil akh salih wa nabi salih, ìwọ ọmọ ìyá rí máa wọlé, ẹ̀rí ànábì rí máa wọlé. Gbogbo àwọn ànábì tó kù, bil akh salih, marhaba marhaba Bil akh salih wa nabi salih, wọ́n ni wọ́n sọ síwà Ádámà wa Ibrahim alayhim salatu wassalam. Àwọn méjì yẹn, àwọn náà sọ pé kí ni marhaba bilibni salih wa nabi salih, àwọn pè ní ọmọ ẹ̀rí. Summa urija ila samai sadisa, ila samai khamisa, wọ́n gbé lọ sí sámẹ̀lẹ́kà ahun. Fara'a fiha Harun ibn Imran, ẹ̀yí ó Harun ọmọ Imran, ẹ̀yí fasallama alayhi, òun náà sálámà sí, faradda alayhi wa raha bihi wa aqarra bi nubuwwatihi. Ẹ̀yí ó kí, ó sì ní kó máa wọlé, ó sì fi ìjẹ́ ànábì ẹ̀fì rinlẹ̀. Ẹ̀rí marhaba bil akh salih wa nabi salih. Summa urija bi ila samai sadisa, lẹ́yìn wá lọ sí sámà ẹlẹ́kẹ̀ẹ́fà. Falakiya fiha Musa ibn Imran, òun tó rí Musa ọmọ Imran. Fasallama alayhi, ó sálámà sí gẹ́gẹ́ bí ìṣe ẹni tó wọlé. Faradda alayhi wa rahaba bihi wa aqarra bi nubuwwatihi, òun náà sálámà sí, ó dá sálámà, ó wá fi ìjà ànábì ẹ̀fín rẹ̀ marhaba bil akh salih wa nabi salih. Falama jawazahu, nígbà tó wá kọjá tó ya Musa lẹ̀, baka Musa, baka Musa, ànábì Musa sunkún, ànábì Musa sunkún. Faqila lahu, àwọn sọ pé ànábì Musa, kí ló dé tó fi ń sunkún? Ẹ̀rí òun ni ma yubakika, kí ló dé tó fi ń sunkún? Ẹ̀rí faqala abki, ma ń sunkún, li anna gulaman bu'itha min ba'di yadkhulu janna min ummatihi akthar mimma yadkhuluha min ummati. Nítorí pé arákùnrin tí wọ́n gbé yìí lẹ́yìn mi yìí, gẹ́gẹ́ bí ìjó àwọn ànábì Ọlọ́run, bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ mọ̀ mú lọ́dọ̀ wa àfa pápá gan lára. Àfọ́ gbọ́dọ̀ mọ̀ pèpè nítorí pé kí ni kó fi ní popularity. A gbọ́dọ̀ mọ̀ pèpè nítorí pé kí ni a ní nǹkan tí a fẹ́ gbà lọ́dọ̀ wọn jàmá. A gbọ́dọ̀ pèpè nítorí tí Ọlọ́run ọba. A gbọ́dọ̀ ní àánú àwọn jàmá tá à ń pè, a gbọ́dọ̀ ní àánú wọn pé àwọn eléyìí ó yẹ kí wọ́n bá mi wọnú àlìjáná. Ihun tí àfa ṣe ń pè, ó gbọ́dọ̀ jẹ́ òdodo, ó gbọ́dọ̀ wà lérí ẹ̀ ṣinṣin, ó gbọ́dọ̀ dúró ṣinṣin lérí rẹ̀ pé òdodo mọ́ wà. Gbogbo ẹni tó fẹ́ tẹ̀lé mi rí òdodo náà wà. Tó ṣe ká ní pé gbogbo ohun tó ń sọ, falabuda an yakuna muwafiqan li kitabillah, ó gbọ́dọ̀ ṣe dédé ohun tí ń jẹ́ tírà Ọlọ́run, wa muwafiqan li sunnati rasulillah, ó gbọ́dọ̀ ṣe dédé sunna nabi, ala fahmi sahaba, ó gbọ́dọ̀ wá jẹ́ lérí ohun táwọn sahaba gbàgbọ́ yẹ, kì í ṣe lérí ohun tí wọ́n gbàgbọ́ yé rẹ̀, ihun tí wọ́n gbàgbọ́ yé àfẹ́, ihun táwọn sahaba gbàgbọ́ yé ẹ̀ ni. Ìdán nígbà tí Musa, nígbà tó wá kọjú, ó ní arákùnrin tí wọ́n gbé yìí dé yìí, àwọn èèyàn ó padà inú àwọn tó ṣe ká ní pé yadkhulu janna min ummatihi, àwọn èèyàn ó pọ̀ tí wọ́n padà tí wọ́n ń wọnú àlìjánà, wọ́n pọ̀, àwọn tó wọnú àlìjánà pọ̀ nínú ìjọ rẹ̀, mimma yadkhuluha min ummati, jọ wọn tó wọnú ẹ̀ lọ nínú kíni ní inú ìjọ mi. Ìdá Musa ò mọ gẹ́bù, àmọ́ ó ṣe kìyàsí ni, kìyàsí pé àwọn eléyìí o, léyìí tó súnmọ́ wọ́n gbọ́rọ̀ fọlọ́run ọba. Ẹ̀rí kọba dẹ́dà kí ó jọ kó kún wa. Ibi tí Ọlọ́run ní kí adúró yìí á mọ̀ bá lọ nínú ètò ìkejì. Etí tí a fi ń gbọ́ wa, etí náà ò ní di, ojú náà tẹ̀sí fi ń wò wá kò ní fọ́. Ọlá ìpín méjì Ọlọ́run, gbogbo ó máa padà lékún níbi ìgbàgbọ́ ni. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa bihi asta'inu wa salatu wa salamu ala rasulillahi wa ala alihi wa sahbihi ajma'in. A ṣe ọpẹ́ fún ọba àṣọ, ọba tí kò sí kankan tí ló kó lágara láti ṣe ohun tó bá fẹ́ lásìkò tó fẹ́ fẹ́ni tó bá fẹ́. Báyìí náà ṣe ìkẹ́gẹ́ fún aṣáájú ẹ̀dá, ìkẹ́gẹ́ lé gbogbo ẹni tí ó fi ìlànà ẹ̀ fi ṣe ìlànà, ó fi ìlànà ẹ̀ fi ṣe ìlànà aṣáájú ẹ̀dá, ó sọ ìlànà aṣáájú ẹ̀dá, ó sọ di ìlànà rẹ̀ tí wàá ń tọ̀. Báyìí náà ní ìkẹ́gẹ́ lé gbogbo àwa náà. Gẹ́gẹ́ bí Ìwọ̀n tá à ń bá lọ níbi al-Isra wal-Miraj, ìrìn àjò ní alẹ́ ọjọ́ kan náà láti Masjid Haram, masalasi ní Makka, abiwọ́ni nílùú Makka, tí Ànábì wa gbéra tó lọ sí Baitul Maqdis, masalasi ní Jerusalem, tó kírun fún gbogbo ohun tí ń jẹ́ àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n tò lẹ́yìn rẹ̀, tí wọ́n kírun, tó kírun fún wọn, bí tí ìwáyà ṣe gbé wá nìyẹn. Olòmílè ní ó takò làákàyè tó òun, ara làákàyè tó wọ́n báwo, ọ̀rọ̀ ànábì wí, ọ̀rọ̀ Ọlọ́run wí, kò sí làákàyè má. Nígbà tí à ń bá ń lo làákàyè, hadha yuqaddimu al-aqla ala naql, ẹ̀yà ń gbé ohun tí ń jẹ́ ọpọlọ síwájú ohun tí ń jẹ́ àwọn nùsòsò ni, ohun tí ń jẹ́ àwọn test. Ọpọlọ gbọdọ̀ síwájú. Nígbà tí test bá ti wọ authentic, tó bá ṣe ká nípò fẹsẹ̀ múlẹ̀, ọpọlọ ò ní kò nọ́rọ̀ mọ́, ọpọlọ ó pòórá, kò ní ọ̀rọ̀ mọ́. Ẹ̀rí gbogbo ohun tó bá jẹ́ test authentic tó bá ti wáyé, a gbọdọ̀ fi ọpọlọ wa fi gbé, a gbìyànjú, a fi ìmánì wa fi dè mọ́lẹ̀. Nítorí gbogbo ohun tó bá ti jẹ́ àwọn nǹkan tó jẹ́ pé umur ghaibiyya, àwọn nǹkan tó jẹ́ nǹkan kọ̀kọ̀, ọpọlọ ò lè wá, a lè fọpọlọ wọn, illa an nastaslima, àyàfi ká ṣe kí ni, ká jupájú ẹsẹ̀ lẹ̀, ká gbà. Ẹ̀rí wal miraj, gbogbo ohun tó wáyé níbi pé a gbé ànábì agbégunkè ìsọ ìrìn àjò alẹ́ láti Makka lọ sí kíni, lọ sí ìlú Jerusalem, Baitul Maqdis. Ẹ̀rí el-Masjid al-Aqsa, láti Masjid al-Aqsa, láti masalasi tó wà Jerusalem, a wá lọ sí sánmà àkọ́kọ́, a lọ sí sánmà èkejì, wa hadha huwa al-Miraj. Ẹ̀rí àwa ń ṣàlàyé nípa Miraj. Àwọn àfáà kan wí nínú riwayat, riwaya wá pé láti ilé ọmọ àbúrò bàbá rẹ̀ ló ti bẹ̀rẹ̀ Isra'u ló fi lọ sí Jerusalem. Riwaya kan wá ní pé láti Haram ni, láti Makka ni. Èkéní kejì ẹ̀, faljamu baynahuma waljamu awla in amkana. Jamu, ká ṣe jamu nígbà tá a bá ta àrùn láàrin násù méjì tó ṣe ká ní pé kí ni tí ó takora wọn, tí èkéní kejì ẹ̀ àárí à níbi tí a fi sí èkéní kejì náà ló fi ẹsẹ̀ múlẹ̀, a kọ́kọ́ ṣe jámù náà. Ẹ̀rí nígbà táwọn àáfàá ṣe jámù tí wọ́n ṣe kí ni, tí wọ́n gbìyànjú láti ṣàkójọ, láti kójọ, láti yọ kankan jáde, wọ́n ní ó súnmọ́ ihun tó ṣẹlẹ̀ ní pé ó sùn lé Umu Hani kẹ́ni tó wá jí tó wá di. Ẹ̀rí òun àti Màlẹ́kà Jibril wọ́n wá gbéra láti kíni, láti mọ́sálásí Makka, wọ́n fi lọ sí kíni, lọ sí Jerusalem. Àwa débi pé Ànábì sallallahu alaihi wasallam ó dé sánmà ẹ̀kẹfà, ibẹ̀ ló ti rí Musa alayhi salatu wassalam, tí Musa ń sunkún. Musa wá ní, a arákùnrin tí wọ́n gbéyìn dé lẹ́yìn mi yìí, àwọn àjọ ó padà wọ inú, ọ̀pọ̀ nínú àwọn ìjọ ẹ̀ ló padà wọ inú àlìjánà ju ìjọ mi lọ. Ẹ̀rí lẹ́yìn náà, summa urija ila as-sama'i as-sabi'a li'anna malaka Jibrila yas'adu bin nabi sama'an fasama'an sama'an fasama'an ila as-sama'i as-sabi'a. Malaika Jibril ń gbé ànábì lọ sí sámà kan, wọ́n kó sámà kan, wọ́n bọ́ sí sámà kejì. Tàbí wọ́n pé wàfútì àti sàmà fàkẹ́yìnà abawaba, sámà ni ó nílẹ̀kùn, ọ̀kọ̀ọ̀kan náà ló nílẹ̀kùn tí wọ́n tọrọ pé wọ́n tọrọ àṣẹ ẹ ṣí fún ẹwọ́ Ọlọ́run ọba.
Wọ́n wá ṣe fún títí wọ́n fi dé sámà keje. Nígbà tí wọ́n á dé sámà keje, laqiya fiha Ibrahim alayhi salatu wassalam fasallama alayhi. Wọ́n wá pàdé ànábì Ibrahim bẹ̀, faradda alayhi. Ànábì Ibrahim wá ṣe kí ni? Ó dá sálámà, farahaba bihi wa aqarra bi nubuwatihi. Ànábì kí marhaba ẹ, tó túmọ̀ sí pé inú ẹ̀kọ́ tí a rí kọ́ bẹ̀ ni pé tí wọ́n bá wọlé rẹ̀, tí wọ́n bá sálámà sí ẹ, ẹni tó wọlé tó sálámà, ìwọ náà gbìyànjú mọ́dúnrún sálámà aleikum wa aleikum salam. Ẹ jẹ́ á gbìyànjú, ẹ jẹ́ á pọ́nlé, ẹ jẹ́ á fún ní ọ̀wọ̀ rẹ̀, ẹ jẹ́ á kí ká rọ̀hábà rẹ̀. Ẹ̀yí ó ní marhaban bik, marhaban bilibin salih wa nabi salih. Máa wọlé ìwọ ọmọ ọmọ rẹ̀, ànábì rẹ̀, aqarra bi nubuwatihi, ó fi ìjẹ́ ànábì ó fi rinlẹ̀. Summa rufi'a ila sidratil muntaha. Lẹ́yìn sámẹ̀ keje ni ànábì Ibrahim ní bẹ ní sámẹ̀ keje. Subhanallah al-karim. Àwọn àgbè lọ sí ibi sidratil muntaha, òpin ààyè òpin tó ṣe ká ní pé igi kan ń bẹ nù bẹ tó ṣe ká ní pé ó fara jọ igi sídírì ní apá kan, ó sì ya apá rẹ̀ ní apá mi. Nígbà tí wọ́n wá dé ibẹ̀, fa idha nabquha mithlu qilala hajar, anabqu aw nabaq méjì ló wọlé. Nabq gbogbo ohun tí ń jẹ́ èso, nítorí pé tẹ́ bá rí igi sídìrí tá máa ń rí bí í máa ń ní èso, àmọ́ lọ́dọ̀ wa bí kọ́, àwọn dual mi ń bẹ, àwọn àgbègbè mi ń bẹ tó jẹ́ àwọn ìlú mi, í máa ń ní èso. Èso náà máa ń dà gẹ́gẹ́ bí rose báyìí, ẹ̀yìn rose báyìí ni máa ń fẹ́ dà. Wọ́n wá ní èso tí igi sídìrí bẹ̀ ẹ̀rí tó fara jọ sídìrí tí ń so ní pé èso náà ó dà gẹ́gẹ́ bí àwọn gúlódómù ńlá. Ẹ̀rí wọ́n fi tì sára abìkan hajar àti ànábì sọ̀rọ̀ sára hajar ṣe àgbègbè kan ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn sàhábà tí ànábì sì ń báyú ní àkókò náà, ìdán shay'un ma'ruf ladayhim, ìkankan tó ṣe ká ní pé kò ṣókùnkùn sí wọn tán mọ̀ lákòókò náà, bí tí ṣe máa ń tóbi tí máa ń kẹ̀ tó, ànábì fi tọ́kẹ̀ fún wọn pé èso náà ó habata ni. Wa idha waraquha mithlu adhanil fila. Wọ́n ní tẹ bá rí ewé rẹ̀, ewé sídìí tiwa, ẹ rí i pé ó lẹ̀, tàbá mú bá tàbá ka báyìí, a lè gbó pọ̀ lọ́wọ́. Àmọ́ ewé tiẹ̀ ó dà gẹ́gẹ́ bí etí, bí tí etí erin ń ṣe máa ń wà yẹn, bẹ́ẹ̀ ló wà. Summa ghashiyaha ay firashu mina dhahab. Ẹ̀rí ehun tí wọ́n wá bò tó bò ẹ́, àpèjúwe àwọn tàpí tó kò látara tí a ṣe látara àwọn tí ń jẹ́ góòdù adhahab. Ẹ̀rí wọ́n fi wọn tí ń jẹ́ góòdù, wọ́n fi bò wọn ni wọ́n fi wé, wọ́n fi bò ó bò. Ẹ̀rí wà nuru alwan. Ẹ̀rí ìdán àwọn tàpí yìí, wọn tí wọ́n fi bò yìí, àwọn ẹ̀tẹ́ tí wọ́n fi bò yìí látara ìmọ́lẹ̀ àti àwọn àwọ̀ lóyè rànran. Ẹ̀rí tí mo ló mọ yí padà bí tó bá ṣe rò. Fama ahadu min khalqillahi yastati' an yasifaha min husniha. Kò séèyàn kan bí tó ṣe yáyì tó, kò sí ẹ̀dá Ọlọ́run ọba tó lè ṣàlàyé rẹ̀ kìíníkìíní kulẹ̀kulẹ̀ bí tó ṣe yáyì tó tó lè ṣàlàyé rẹ̀, kò sí. Àdámì sọ. Summa rufi'a lahul baytul ma'mur. Àwọn agbè lọ sí Baytul Ma'mur ní sámà kejì lọ. Baytul Ma'mur ó dà gẹ́gẹ́ bí ìkábà táwọn màlẹ́kà máa ń yípo. Ìzán kábà bí tí kábà ṣe wà ní ilẹ̀, Baitul Ma'mur bí tóun náà ṣe wà, ìsàlẹ̀ rẹ̀ báyìí ń ṣe déédéé ìkábà tí ń bẹ ní orí ilẹ̀ ni. Tó ṣe ká ní pé wà idha huwa yadkhuluhu Kullu yawmin sab'una alfa malakin thumma la ya'udun. Àwọn tí wọ́n yípo ibi táwọn màlẹ́kà ṣe ń ṣe ìjọsìn ni. Àwọn àáfà wọ́n lọ débi pé ó farajọ mọ́sálásí, bí tí mọ́sálásí Mákà ṣe wà tó ṣe ká ní pé à ń ṣe ìbádà wa èèyàn ẹ̀dá èèyàn tá à ń ṣe ìjọsìn. Ẹ̀rí bákan ló mọ bẹ́ẹ̀ náà àwọn àlìjẹun táwọn náà mọ̀ ṣe ìjọsìn pẹ̀lú wa, táwọn mọ̀ ṣe tàwáfù pẹ̀lú wa, nítorí pé wa anna mina salihuna wa mina duna dhalik. Àwọn ẹni rẹ̀ ń bẹ́ẹ̀ náà àwọn àlìjẹun, àwọn ẹni bí ń bẹ́ẹ̀ náà àwọn àlìjẹun, àwọn náà ṣe hajj, nítorí àwọn náà ṣe kullifu bil ibada, àfikọ́ wọn náà lọ́hùn pé kí wọ́n máa ṣe ìjọsìn. Láwọn ẹni rẹ̀ inú wọn ṣe ìjọsìn, wọ́n sin ọba dẹ́dà, àwọn náà ṣe hajj, wọ́n ṣe tọ̀wáfù pẹ̀lú wa. Bí ta ṣe ń ṣe lérí ilẹ̀, bẹ́ẹ̀ làwọn màlẹ́kà ń ṣe ní àgbègbè lọ́hùn fi baitil ma'mur, fil baitil ma'mur. Ìdá tí màlẹ́kà 70,000 màlẹ́kà bá wọnú ẹ̀ tí wọ́n bá ṣe tọ̀wáfù ní ìjọ kan, wọn ò tún ní padà débẹ̀ mọ́. Lẹ́yìn náà wọ́n wá mú ànábì, wọ́n mú wọnú kíni, wọ́n mú wọnú àlìjánà. Fa idha fiha, kí ni wọ́n rí? Wọ́n rí àwọn gbogbo ohun tí ń jẹ́ àtàkì tí ń bẹ nínú rẹ̀, wọ́n rí pé látara àlúùlù ni. Àtòrọ́bùhà, ohun tí ń jẹ́ àwọn yẹ̀pẹ̀ minal misk. Wa urija bihi hatta zaha al-mustawa yusma fihi sariful aqlam. Wọ́n á gbé ànábì dé mustawa nívò kan débi pé wọ́n ń gbọ́ kíkọ nígbà tí kọ́lámù bá mọ kọ ọ̀kan, tí gègé ìkọ̀wé ò bá mọ kọ ọ̀kan, nítorí gègé ìkọ̀wé bá ń kọ ọ̀kan, ìmọ̀ níbi ṣe mọ́ ń dún, wọ́n ń dún níbi tí wọ́n ti gbé ń kọ kádàrá àwọn ọmọ èdè ènìyàn sí. Allahu akbar kabira. Dúndún ẹ̀ nígbà tí wọ́n ń kọ dúndún ẹ̀ báyìí, wọ́n bẹ̀ sí ń gbọ́. Summa urija bí ila al-jabbar jalla jalaluhu. Wọ́n wá lọ débi pé wọ́n gbé débi kan, ibi tí ọba dẹ́dà tọba dẹ́dà fi kalẹ̀ sí jalla jalaluhu. Bí tọba dẹ́dà ṣe tó, làákàyọ̀mẹ̀dé ni ò lè gbé subhanahu. Làákàyọ̀mẹ̀dé ni ò tó kó gbé bí tọba dẹ́dà ṣe tó. Ẹ̀yí fàdánà mínú hatta kana qaba qawsaini aw adna. Léyìí tó fẹsẹ̀ múlẹ̀, Jibril ó wà pẹ̀lú ànábì níbi zira gẹ́gẹ́ bí mẹ́tìrì kan, mẹ́tìrì méjì àbí kó kéré jù bẹ́ẹ̀ lọ. Fa awha ila abdihi ma awha. Ọlọ́run wá ní pé kí wáàyí tí ọba dẹ́dà fẹ́ fún ànábì, Ọlọ́run fún gba eré Jibril pé fún ẹrú mi ní wáàyí. Tó bá lọ lérí bẹ́ẹ̀, tafsir wa bẹ́ẹ̀. Fa awha ila abdihi ma awha. Ọlọ́run wá fún ànábì, Ọlọ́run fún wáàyí. Èkéní kejì ló wọlé. Yálà pé wáàyí Ọlọ́run gbogbo yìí Màlíkà Jibril ni tí ànábì fi ń gba wáàyí, àbí Ọlọ́run gba gangan ló fún ànábì ní wáàyí, ló fún ní ẹ̀gbà ihun tó fẹ́ fún gẹ́gẹ́ bí wáàyí, méjèèjì ló wọlé. Wa farada alayhi khamsina salah. Ọlọ́run fún nínú àwọn wáàyí tí ọba dẹ́dà fún máa ìbámu bẹ́ẹ̀, nítorí pé a ṣàfihàn ihun tí ọba dẹ́dà wáàyí tí ọba dẹ́dà wáàyí tí ọba dẹ́dà fún ànábì ní àkókò yẹn kò àfihàn òkun tó máa ism mawsul máa awha fa awha ila abdihi máa awha ìbámu bẹ litafkhim, sábà pé ohun tí ọba dẹ́dà fẹ́ gbé fún ànábì ihun tó gbọngbọ́n ni, ihun tó kíra ni. Máa awha fa awha ila abdihi ma awha, ihun tó gbọngbọ́n ni, ihun tó kàkà ni. Nínú ohun tó ọba dẹ́dà tó ṣe tó fún ànábì gẹ́gẹ́ bí wáàyí tí ànábì gbà látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, òun náà ni farada alayhi khamsina salatan. Ọlọ́run ní odidi ihun 50, ẹ̀rí odidi ihun 50 lọ́lọ́run ṣe lórí àlùwọ́mọ̀ yìí, Ọlọ́run gbé fún ànábì sallallahu alaihi wasallam. Tó túmọ̀ sí pé ihun tá fi mọ̀ pé gbígbọ́ngbọ́n tí ń bẹ fún ihun Pàtàkì tí ń bẹ fún ìrun, Ọlọ́run ọbọ̀ gbé ìrun fún ànábì sallallahu alaihi wasallam nígbà tánábì ń bẹ lórí rẹ̀. Ọlọ́run gbé ìrun fún ànábì nígbà tó wá bá ní sámà, nígbà tó ṣe al-Isra wal-Miraj. Gbogbo àwọn táwọn fi ìrun ṣeré, gbogbo ẹni tí ń fi ìrun ṣeré, gbogbo ẹni tó bá ti kí ìrun kò sẹ́sì fún. Tó bá gbàwẹ̀ kò ní àwẹ̀, tó bá lọ hajj kò ní hajj, tó rán yàn lọ hajj kò ní ládàá rẹ̀, tó bá yan zaka kò ní zaka, tó bá kọ́ mọ́sáàsì ẹ̀fútù fẹ́ tẹ̀ ni kò rọ́nà gbígbà wájú Ọlọ́run ọba dẹ́dà. Nítorí pé ohun tó jẹ́ ìrun, ohun tó pàtàkì ni. Ìdí nìyẹn tó jẹ́ pé subhanahu wa ta'ala nígbà tó fẹ́ gbé fún ànábì, ó gbé fún nígbà tí ń ṣe al-Isra wal-Miraj, nígbà tí ó lónú sámà. Ẹ̀rí faraja hatta mara ala Musa faqala lahu bima amaraka rabbuk. Ó wá padà lẹ́yìn ìgbà tí ànábì ń padà, ànábì wá rí ànábì Musa alayhi salatu wassalam. Ànábì Musa wá ń bí pé bima amaraka rabbuk, èwo lọ́ba dẹ́dà pẹ́ láṣẹ, kí lọ́ba dẹ́dà pẹ́ láṣẹ? Ó ní bi khamsina salatan. Ó pa mí láṣẹ pé àwọn àlòmọ̀ mi wọ́n mọ̀ kí wọ́n sẹ̀kánt wákàtí wo, wákàtí márùn-ún tá à ń kí yẹn sẹ̀kánt ni ní ìpìlẹ̀. Allahu akbar kabira. Tó túmọ̀ sí pé tàbá ó bá ṣe ká ní pé ó padà lórí ilẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìgbésí ayé wa pátá fi mọ̀ jọ́sìn fọlọ́run ọba ni. Àti pé síru fi dhalik, àsírù fi dhalik, àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ọmọ èdè ni wáyé wá ṣe ìjọsìn ni. Ọmọ èdè ni àwáyé àwa ṣe ìjọsìn ni, àwa sin Ọlọ́run ọba ni. Àti pé náà àwọn àsọ̀rọ̀ ẹ̀ ni pé gbogbo ohun tí ń jẹ́ ètò òun ìrun, ọmọ èdè ni ó gbọ́dọ̀ ṣalápá tètè, ó gbọ́dọ̀ mọ̀ mú nígbàyọ̀ ọmọ èdè ni, ó gbọ́dọ̀ ní àkólé kan láti wá báwo la ṣe ń kírun gbà ní ti dáadáa ní ti bí tó ṣe yáyì. Kì í ṣe pé wọ́n ti ní kírun máa ń kírun. Ẹ̀rí nígbà tí ànábì Musa tó gbọ́ pé sẹ̀káǹtì ni tó jẹ́ wákàtí tí a fẹ́ mọ kí bí khamsina salatan, ẹ̀rí sẹ̀káǹtì ni, ó ní inna ummataka la tutiqu dhalik, wọ́n ní agbára tí wọ́n lè ṣe. Ẹ̀rí kìí ṣe ká ní pé ànábì Musa ó ní ìmọ̀ kọ̀kọ̀, àmọ́ ó fi wọ́n ìjọ rẹ̀, ó fi wọ́n ìjọ rẹ̀. Fa ashara annam inshit, ẹ̀rí ó fi wọ́n ìjọ rẹ̀, irji ila rabbik fas'aluhu at-takhfifa li ummatik, padà sọ́dọ̀ wọn ìjọ rẹ̀, padà sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, padà sọ́dọ̀ ọba rẹ̀, kò tọ́ lọ́dọ̀ ọba rẹ̀ pé kí ni kó ṣe ìfúyẹ́ fún àwọn ìjọ rẹ̀. Faltafata ila Jibril, ànábì wa wo Jibril, wọ́n ní wíwo Jibril tí ń wo Jibril yẹn bí pé kó mọ gbà máa hàn, kí ni wọ́n náà rí sí ẹ̀rí. Ó wá Jibril wa ń sọ báyìí pé tó bá wù ẹ́, bẹ́ẹ̀ ni tó bá wù ẹ́. Fa'ala bihi Jibril, Jibril tó gbé lọ sókè hatta atabil jabbar tabaraka wa ta'ala, títí wọ́n fi dọ́dọ̀ ọba dẹ́dà. Wa huwa fi makanihi, ọba dẹ́dà, ọba tí ń bẹ níbi tó tọ́ kó mọ bẹ, tí ò ṣe júwe, wallahi. Ẹ̀rí gẹ́gẹ́ bí tó ṣe wà nù lafzu Bukhari, ẹ̀rí fawada anu ashran, ẹ̀rí ó wá ṣe ká ní pé ọba dẹ́dà yọ mẹ́wàá kù. Summa anzala marra bi Musa fa akhbarahu, ó máa lọ sọ́dọ̀ Musa títí ó fi adike ní irji ila rabbik fas'alu takfif. Ìmọ̀ ń lọ bẹ́ẹ̀, Musa máa sọ pé padà sọ́dọ̀ ọba dẹ́dà, mọ́sà tọ́ lọ́dọ̀ ọba dẹ́dà, kọ́ba dẹ́dà kó sọ di fúfúyẹ́ fún ẹ, kó lè fúyẹ́, kó lè rọrùn fáwọn ìjọ rẹ. Falam yazal yataraddad bayna Musa wa bayna Allah azza wa jal hatta ja'alaha khamsa, títí ọba dẹ́dà fi sọ di kíni wákàtí márùn. Ẹ̀yí wákàtí sẹ̀kant ó di mélòó? Ó di márùn. Fa amarahu Musa bi ruju wa su'ali takhfif. Ẹ̀yí Musa tó wá pa láṣẹ pẹ̀lú pé ó di márùn. Musa ní ó tún ní lọ sọ́dọ̀ ọba dẹ́dà, lọ sọ́dọ̀ ọba rẹ̀ kó tún dínkù.
Nítorí òun fi wọn ìjọ tòun. Ẹ̀rí òun ni ànábì ni òun tijú fọba adẹ́dà, òun tijú, ìtìjú mọ́hun. Ẹ̀rí òun tijú, òun yọ́nú sí, òun sì gbà. Ẹ̀rí falamma ba'uda nada munadi, nígbàtí ànábì tó wá lọ, olùpèpè wá pèpè tánàbí ti wá lọ tó ti rìn síwájú. Amdaytu faridati wa khaffaftu an ibadati, mo ti mú ohun tí ń jẹ́ òfin mi, mo ti múṣẹ́ báyìí. Ẹ̀rí mo ti múṣẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀ ni mo sì ti dínkù, mo ti ṣe fúfúyẹ́ fọ́mọ ìjọ mi. Ẹ̀rí gẹ́gẹ́ bí tí àfáwà Ibn Qayyim tó ṣe mọ́ wánú tírà rẹ̀. Lẹ́yìn náà tí Ibn Qayyim tó ṣàlàyé nípa ìrìn àjò láàrin Musa tí ń bẹ, ìrìn àjò tí ànábì rìn nígbà tó dé ọ̀dọ̀ Musa sí ọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, tí ń pààrà tí ń bọ̀, tí ń pààrà tí ń bọ̀, ó wá mẹ́nu bà khilafan, ìyapa tó wáyé lọ́dọ̀ wọn kan nínú àwọn tó ṣíwájú níbi pé ìjà ànábì sallallahu alayhi wa sallam ìjórí ọba dẹ́dà nígbà tí ó lọ ṣe Isra wal Mi'raj. Summa dhakara kalama li Ibn Taymiyyah bi hadha as-sadad. Ó wá mú ọ̀rọ̀ àfá rẹ̀ Ibn Taymiyyah, ó ṣàlàyé rẹ̀. Ẹ̀rí wa hasil bahs, àmọ́ gbogbo ẹ̀ jùlọ náà nínú tí a kó jọ ní pé anna ru'yata bil ayni lam tasbuta aslan, pé ànábì yí Ọlọ́run ọba ní rí rí báyìí rárá. Rírí tó ń rí òhun, rírí tí èèyàn ń yí òṣùpá kò wáyé. Ànábì ò yí Ọlọ́run ọba dẹ́dà, ànábì ò lè yí Ọlọ́run, a lè yí Ọlọ́run ọba tá a bá ti kú, tá a bá ti kú tí a wọnú ọgbà àlìjáná. Nínú ohun tí ọba dẹ́dà ó fi wá ta wá lóore lẹ́yìn tí a bá ti wọnú ọgbà àlìjáná, kí ọba dẹ́dà kó ṣe èmi àti lẹ́yìn tó wọnú àlìjáná. Ọlọ́lẹ́lẹ́dínà ahsanu el-husna wa ziyada, lilladhina ahsanu el-husna wa ziyada. Gbogbo wọn tó ṣiṣẹ́ rí tí wọ́n pòfin Ọlọ́run ọba mọ́, wọ́n ṣàpá tètè síbi ihun tí ọba dẹ́dà tó pa wọ́n láṣẹ, el-husna. Wọ́n bùkátà, wọ́n ní ẹ̀tọ́ sí husna, ihun tí ń jẹ́ àlìjánà, wa ziyada, wa ziyada huna fàwóyàtì rabbina, òun náà ní rí ọba dẹ́dà lẹ́yìn ìgbà tí ọba dẹ́dà ti gbé wa sínú ọgbà àlìjánà. Ẹ̀rí ziyada abẹ nísìn, àmọ́ súnà ló túmẹ̀ fún wa. Òun ní máa ń jẹ́ èèmà lọ́dọ̀ èèmà ń gbà mí nígbà tá a bá rí àwọn kan tó ṣe ká ní pé àwọn náà ń pàpè mọ́ra ìjẹ́ mùsùlùmí, tá ní Kùránì nìkan làwọn fẹ́ bá ṣe, àwọn ò fẹ́ bá hadith ṣe. Ẹ̀rí ìdán wa huwa qawlu lam yaqulhu ahadu mina sahaba, kò sẹ́ni tó sọ náà sahaba pé ànábì yọ Ọlọ́run. Wa ma nuqila an Ibn Abbas min ru'yatihi mutlaqan wa ru'yatuhu bil fu'ad fala awwal la yunafi athani. Ìwọ̀n tí a wá gbà láti ọ̀dọ̀ Ibn Abbas pé Ibn Abbas ó ní ru'ya mutlaqan, pé rírí bẹ́ẹ̀ ni ẹ̀rí, wa ru'yatu bil fu'ad, àti pé ó rí inú ọkàn, ọkàn ò takora wa. Ìwọ̀n tí a fẹ́ rúyà tí wọ́n ń sọ bẹ́ẹ̀ pé ó rí e, rírí ọkàn ni, kìí ṣe rí pé fètètè pé ó rí Ọlọ́run bàbá yìí rárá. Ànábì ò rí Ọlọ́run, ẹ̀rí ànábì ò rí Ọlọ́run bàbá dẹ́dà. Ìdán níwọ̀n bá ṣókí, ọ̀rọ̀ pọ̀ lẹ́ abẹ́ al-Isra wal-Miraj, ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ, ẹ̀rí ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ. Kí ọba dẹ́dà kí ó kún wa. Ó wù wá ká tẹ̀síwájú, àmọ́ sábà ìjọba àkókò á dàdúró báyìí, á dàdúró báyìí. Al-Isra wal-Miraj, ìkó ní haram ní masalasi Makka lọ sí al-Masjid al-Aqsa, Ní Jerusalem. Láti Masjid al-Aqsa, ànábì lọ sí gbogbo ohun tí ń jẹ́ sámà, ó pakú pọ̀lú ànábì, Malika Jibril ó rìn pẹ̀lú ànábì dé sámà keje, wọ́n tó wá kọjá sámà keje lọ síbi Sidra el-Muntaha. Ẹ̀rí gbogbo ẹ̀ náà ìfirinlẹ̀ pé nùbúwà ànábì, láti fi rinlẹ̀ níbi ìjẹ́ ànábì, Ọlọ́run fi rinlẹ̀ pé ànábì Ọlọ́run ọba ni. Nítorí pé nígbà tí ànábì sallallahu alaihi wasallam tó padà wá lù Mákà, tí ń fún àwọn mushrikun, àwọn adẹ́bọ, tí ń fún wọn ní ìrò nípa àwọn ìṣẹ̀lẹ̀ yìí, gbogbo wọn gbàgbọ́. Àmọ́ wọ́n rí pé ànábì ò débẹ̀ rí, inú wọn sì wà tó ṣe ká ní pé ó mọ bẹ̀. Wọ́n wá ní kí ànábì kó ṣàlàyé fún wọn. Ọlọ́run sì ń ṣí gàgà fún ànábì. Ànábì sì ń rí, ànábì sì ń ṣàlàyé ẹ̀, ń ti ń ṣàlàyé ẹ̀ bá, ń ṣàlàyé ẹ̀ bá, ń ṣàlàyé. Nítorí pé àkókò tó lọ, àkókò yẹn ò pẹ̀mẹ́tì láti lè mọ nǹkan ọ̀tún, láti máa lè mọ òsì. Ẹ̀rí àgbéwòyàn wọnú ilé, ó sì kírun, a sì gbé lọ sí òkè lẹ́ẹ̀kan náà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú pé ànábì ṣàlàyé fún wọn, pẹ̀lú bẹ́ẹ̀ mọ́ sọ̀dàkúhù, wọn àgbà wọlé, wọn sì gbàgbọ́, wọn pé òdodo ló sọ. Ẹ̀rí wọ́n lọ bá Abubakar ẹ̀yí radiyallahu anhu, khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn ànábì sallallahu alayhi wa sallam. Wọ́n lọ bá lẹ́ni pé àwọn náà ń retí pé kí Abubakar kó má jẹ́rìí sí ohun tí ànábì sallallahu alayhi wa sallam ti ń sọ. Abubakar tó bá ti jẹ́ pé bẹ́ẹ̀ ló sọ, ànábì ló sọ bẹ́ẹ̀, òun gbàgbọ́. Faluqiba bi Siddiq, látara bẹ̀ wọ́n fún ní àdàpé pé eléyìí Siddiq ni. Ẹ̀rí olódodo tí ń gbọ́ òdodo gbọ́, ẹ̀rí ẹni tí ń gbọ́ òdodo gbọ́, Siddiq. Ẹ̀yí kọba dẹ́dà kí ó jọ kó kún wa, kó sì ṣe wá ní ẹni tó ṣe ká ní pé nígbà tí a bá gbọ́rọ̀ rẹ̀, a mọ̀ mọ́ èyí tí ó dára tá a mọ̀ tẹ̀lé. Ẹ̀rí àwa fi dídá àkókò yìí àfi tọ́ fún gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń bẹ bí tí wọ́n ń jẹ́ kí Ọlọ́run lò wọ́n sábàbí tí ẹ fi ń gbọ́ wa ní ti dáadáa, tóhun náà ò mọ rẹ yé. Ẹ̀rí tí ìmọ́lẹ̀ náà tí wọ́n gbé sí àyè tó tọ́ àti àyè tó yẹ, Ọlọ́run ò ní, tí inú ò ní dàrú, tí inú ò ní dàrú, tí inú ò ní dojú, ìgbésí ayé ò ní dojú, àlámà yìí ò ní dojú. Ọba tí máa ń tó àlámà yìí ẹrú ló tó àlámà yín re, ló tó àlámà yín sí re. Ọba tí máa ń tó ètò re fún ẹrú ló tó tí yín náà ní re. Ọlẹ́kùn méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Báyìí náà ni a tọrọ fún àwọn bàbá wa Alhaji Abdulrazak àti Haji wa Musa. Ẹ̀yin ni Ọlọ́run ló sábàbí tí òun fi ń kárí gbogbo ibi tí ń dé. Gbogbo ìran kan yín síwájú Ọlọ́run ọba dẹ́dà kò ní jẹ́ pàbó. Ọlẹ́kùn méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run. Gbogbo ohun tẹ wá hàn kan ní ti dáadáa, ọba dẹ́dà ló padà ṣe fẹ́mi àti yín o. Gbogbo ohun tí ẹ̀ ń fi ọkàn kọ̀, Ọlọ́run bá yín kọ̀, Ọlọ́run bá yóò padà bá, Ọlọ́run bá yóò ló bá yín kọ̀. Ọlẹ́kùn méjì Ọlọ́jẹ́ kan ṣọlọ́. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله